Àwọn tó ní ìpèníjà ara kan tàbí òmíràn láti ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn kórajọpọ̀ sí ibùdó Ọ̀nàrẹ́bù Fatilami Abubakar tó wà fáwọn àkàndá ní Òkè Ìléwó, Abẹ́òkúta láti ṣe àyájọ́ àwọn tó ní ìpèníjà ara lágbàáyé ti ọdún 2022. Alága ẹgbẹ́ àgbáríjọ àwọn tó ní ìpèníjà ara kan tàbí òmíràn JONAPWD ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀mọ̀wé Michael Ẹ̀bọ̀wọ̀n, nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn tẹnumọ́ àwọn kókó tí ó ń bá ẹgbẹ́ àwọn àkàndá ọ̀hún fínra tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ìjọba ní kíámọ́sá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkórí àyájọ́ ti ọdún yìí tí ó sọ̀rọ̀ nípa pípèsè ìyànjú láti kó àwọn tó ní ìpèníjà ara dàpọ̀ mọ́ àwùjọ nípa lílo àwọn irinṣẹ́ ìgbàlódé láti lè mú kí ìbáṣepọ̀ àti ìdọ́gba wà lágbàáyé. Alága tẹ́lẹ̀rí fún ẹgbẹ́ àwọn àkàndá ọ̀hún, Ọ̀mọ̀wé Ọlálékan Mohammed, sọ pé àwọn ohun ìgbàlódé tuntun ti wà láti lè mú kí ọ̀nà ìṣiṣẹ́ àwọn tó ní ìpèníjà kan tàbí òmíràn túbọ̀ rọrùn láti ṣiṣẹ́ lábẹ́ ìjọba tàbí níta aládàáni. Nínú ọ̀rọ̀ ẹ kú oríire wọn, ẹni tó jẹ́ aṣojú alábòójútó fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn àti ẹni tó jẹ́ òṣìṣẹ́ àjọ ààbò ẹni làbò ìlú pẹ̀lú olùdásílẹ̀ ìwé ìròyìn ayélujára Penpushing, Káyọ̀dé Adédèjì, gbóríyìn fún wọn fún ṣíṣètò ayẹyẹ ọ̀hún tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn fún ẹgbẹ́ náà. Lẹ́yìn náà ni alága ẹgbẹ́ àwọn àkàndá ọ̀hún mú àwọn akọ̀ròyìn yíká iyàrá àti àyíká ibùdó tí ó wà fún àwọn tó ní ìpèníjà kan tàbí òmíràn ọ̀hún nípìnlẹ̀ Ògùn láti wo ipò tí nǹkan wà ní ibẹ̀ tí wọ́n sì ń bẹ̀bẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Ògùn láti bá wọn ṣe àtúnṣe tó lóòrìn sí ilé náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.